Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n á wọ́n mọ́ owó ilẹ̀ òkèèrè dọ́là. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe, àjọ EFCC, ló ti padà mójú ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ CBN bá ilé ẹjọ́ lónìí. Àlùfáà ìjọ Àgùdà Catholic ti ìpínlẹ̀ Sokoto, Matthew Hassan Kukah, ló ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ kan lé lórí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ló ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ sí ikú ọ̀gbẹ́ni kan tí ayẹta kọ̀ láti ṣiṣẹ́ lára rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọwọ́ òfin gbé olùkọ́ kan tó ń fipá bá àwọn akẹ́kọ̀ọ́bìnrin lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn ti ilẹ̀ òkèrè, akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè US ló ti fi ọjọ́ òní fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sórílẹ̀-èdè Israel láti ṣe má gba ààyè púpọ̀ ní ìlú Gaza lẹ́yìn tí òpin bá dé bá ogun. Lákòótán, ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti já wálẹ̀ lórí ìgbéléwọ̀n tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń gbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má há ọwọ́ mọ́ owó ilẹ̀ òkèèrè dọ́là, láti fi bákan náà kí wọ́n fi igi gún irúfẹ́ ìwà náà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ọrọ̀ ajé, Tọ́pẹ́ Fásùà, ló mẹ́nuba ọ̀rọ̀ ìkìlọ̀ yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ní ìlú Àbújá lánàá lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣiṣẹ́ takuntakun lórí ìgbésẹ̀ láti ró owó náírà lágbára pẹ̀lú ìgbàgbọ́ pé láìpẹ́ owó náírà ilẹ̀ yìí yóò lágbára ju owó dọ́là lọ lọ́jà pàṣípàrọ̀ lágbàáyé. Bákan náà ló rọ̀ wọ́n pé iyì owó náírà ni kò tí já wálẹ̀ tán pátápátá. Fáṣà ló ti tẹnumọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ náà àti pé èròǹgbà rere ni ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní fún owó náírà orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé. Ṣáájú ni ọwọ́ owó náírà ti tẹ̀síwájú láti máa já wálẹ̀ sílẹ̀ pẹ̀lú bí owó dọ́là kan ṣe ti já wá sí 1,180 ní owó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn owó náírà. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe, àjọ EFCC, ló ti padà mú ojú ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN, Godwin Emefiele, bá ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá lónìí lẹ́yìn tí wọ́n kọ̀ láti mú wá sí ilé ẹjọ́ ṣáájú láàrin ọ̀sẹ̀ yìí. Ṣáájú ni adájọ́ Olúkáyọ̀dé Adéníyì ló ti fi ọjọ́ 2 oṣù yìí pàṣẹ fún àjọ EFCC láti yọ̀ǹda Godwin Emefiele tí wọ́n ti fi ọwọ́ òfin gbé láti ọjọ́ 9 oṣù kẹfà ọdún yìí, àbí kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ láti gba onídùúró rẹ̀. Bákan náà ni agbẹjọ́rò Emefiele, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Matthew Buka, ti kọminú nípa ti bí àjọ EFCC ṣe ti kọ etí kún sí àṣẹ ilé ẹjọ́ gíga náà. Agbẹjọ́rò fún àjọ EFCC, Farouk Abdullah, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé lásìkò tí àwọn gbọ́ sí àṣẹ ilé ẹjọ́ náà, ìgbésẹ̀ ọ̀rọ̀ ìtakò ti wáyé pé Godwin Emefiele ni kò tíì sí ní àkàtà àwọn àjọ EFCC fún 100 ọjọ́. Àlùfáà ìjọ Àgùdà Catholic ti ìpínlẹ̀ Sokoto, Matthew Hassan Kukah, ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n di ẹ̀rù ẹ̀bi lé lórí fún ìwà kò tọ́ àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n kọ̀ láti fi ọ̀rọ̀ pè wọ́n lẹ́jọ́ ṣáájú nígbà tí wọ́n bá hu irúfẹ́ àwọn ìwà yìí.
Bishop Kukah ló tẹnumọ́ ọ̀rọ̀ yìí lónìí ọjọ́rú lórí ètò kan tó wáyé lórí ìkànnì amóhùnmáwòrán pé ọ̀rọ̀ ètò ìdìbò nìkan ló jẹ wọ́n lógún nígbà tí wọ́n kọ̀ láti tójú bọ ètò òṣèlú èyí tó lè ṣe pàtàkì tó sì lè ṣe ìrànlọ́wọ́ fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní èyí ló jẹ́ kí àwọn olóṣèlú máa ṣe bó ṣe wù wọ́n láì ríro bóyá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà rí tiwọn rò. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn olóṣèlú yìí ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n lẹ́yìn ètò ìdìbò tó ti gbé wọn dé ipò ibi tí wọ́n lọ. Kúkà ní ó sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀kan lára àwọn ojúṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti máa fi ọ̀rọ̀ wá àwọn olóṣèlú lẹ́nu wò ní gbogbo ìgbà tí wọ́n bá rí i pé wọ́n kùnà láti ṣe ojúṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Kúkà wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbàdúrà fún àwọn adarí rere lórílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ló ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ sí ikú Ọ̀gbẹ́ni Mahmudu Murtala, ẹni ọdún 43, tó pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí wọ́n ń dán oògùn ayẹta wò lára rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní 30 ọjọ́ oṣù kẹwàá ní ìjọba ìbílẹ̀ Zaki, ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Ahmed Wakil ti ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde pé oníṣègùn ìbílẹ̀ Danladi Liao àti àwọn mẹ́ta mìíràn ló parapọ̀ lọ sínú igbó láti lọ hùwà náà níbi tí wọ́n ti yìnbọn pa Muritàlá pẹ̀lú ìbọn ìbílẹ̀ kan lójú náà láti máa dán oògùn ayẹta wò lára rẹ̀. Zaki ní gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà làwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà láti lè ṣe ìpalẹ̀mọ́ òkú olóògbé náà lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní Jakuguso, ìpínlẹ̀ Yobe. Bákan náà, ìgbìyànjú ló sì ń lọ lọ́wọ́ láti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n jọ lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n tí wọ́n ti júbà ehoro lásìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọwọ́ òfin gbé olùkọ́ kan, ẹni tí ó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ girama, ẹni 40 ọdún, Ọláníran Adéwálé, látàrí pé ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú akẹ́kọ̀ọ́ obìnrin ẹni ọdún 13. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọ́tọ́lá Òdútọ́lá, fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn pé afurasí olùkọ́ náà ló ṣẹ̀ wá láti ìjọba ìbílẹ̀ Ìpókíà, tó sì jẹ́ olùkọ́ ìṣirò ní ilé ẹ̀kọ́ girama Ebenezer Grammar School, Ìbẹ̀rẹ̀kòdó, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, pé lọ́jọ́ 4 oṣù yìí ní iléeṣẹ́ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ obìnrin mú ẹjọ́ náà wá fún àwọn láti ọ̀dọ̀ adarí wọn, arábìnrin Kazeem Wọnúọlá, pé àfúrásì náà ló máa ń tan àwọn akẹ́kọ̀ọ́ obìnrin lọ sí ilé rẹ̀ ní agbègbè Ọbántòkò láti máa fi ipá bá wọn lájọṣepọ̀. Bákan náà ló máa ń dúnkokò ikú mọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà. Òdútọ́lá ní àfúrásì náà ló ti wà pẹ̀lú àwọn ní olùyà iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn nígbà tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí. Ìròyìn ilẹ̀ òkèrè. Akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè US Antony Blinken ló ti fi ọjọ́ òní fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí orílẹ̀-èdè Israel láti ṣe má lọ gba àyè púpọ̀ ní ìlú Gaza lẹ́yìn tí ìjà ogun bá parí pẹ̀lú ikọ̀ ọmọ ológun Hamas. Alákòóso Antony ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè tó wáyé ní orílẹ̀-èdè Japan, pé ọ̀rọ̀ yìí wáyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ṣe pàtàkì láti lè jẹ́ kí àlàáfíà jọba tó fi mọ́ ètò ààbò. Bákan náà ló tẹ̀síwájú pé orílẹ̀-èdè Israel kò gbọ́dọ̀ gbé igi dínà àwọn ará ìlú Gaza àbí kí wọ́n mú àdínkù bá àwọn nǹkan kan ní orílẹ̀-èdè náà fún àwọn ará bí yìí. Lákòótán, ìjọba orílẹ̀-èdè US ní pé lẹ́yìn ogun náà tó bá ti lọ sí odò lọ́mọmi, kò gbọ́dọ̀ sí ìwà ìdàlúrú àti ìwà ìkọlù mọ́ láàrin orílẹ̀-èdè méjèèjì tí ọ̀rọ̀ náà kàn. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì láti ipò 15 sí ipò 16 fún ti oṣù kẹwàá, gẹ́gẹ́ bí àjọ ITTF ti ṣe gbé síta láìpẹ́.
Pẹ̀lú bí Aruna Quadri ṣe já wálẹ̀ yìí, òun náà ló sì wà ní ipò kíní ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àmì 1,100 sókè, nígbà tí Omar Assar ọmọ orílẹ̀-èdè Egypt wà ní ipò kejì ní ilẹ̀ adúláwọ̀, ipò 20 ni ó sì wà ní orílẹ̀-èdè àgbáyé. Bákan náà ni agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì Ahmed Salah wà ní ipò kẹta ní ilẹ̀ adúláwọ̀, ipò 65 lágbàáyé. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì láti orílẹ̀-èdè China Fan Zhendong ló wà ní ipò kíní lágbàáyé lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, nígbàtí àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Chang Wang àti Ma Long wà ní ipò kejì àti ipò kẹta tẹ̀léra wọn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa igi ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n á ọwọ́ mọ́ owó ilẹ̀ òkèèrè dọ́là lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ EFCC, ni wọ́n ti mójú ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Godwin Emefiele bá ilé ẹjọ́ lónìí. Àlùfáà ìjọ Àgùdà ti ìpínlẹ̀ Sokoto Matthew Hassan Kukah ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n máa di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ bí àwọn olóṣèlú ṣe ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ikú arákùnrin kan tí wọ́n dán ayẹta wò lára rẹ̀. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó olùkọ́ kan tó ń fipá bá àwọn akẹ́kọ̀ọ́ lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè US Antony Blinken ló ti fi ọjọ́ òní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí orílẹ̀-èdè Israel láti ṣe má gbààyè púpọ̀ ní ìlú Gaza lẹ́yìn tí ìjà ogun náà bá parí. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ ITTF fi léde. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà ló ti wá sí etí ìgbọ̀nyín láti ẹnu Samuel Owóyẹmí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire ire kàbìtì.